Ẹ tètè lọ gbé agbára àwọn baba ńlá wa, ìyẹn agbára ìṣẹ̀ǹbáyé, ẹ tètè lọ gbé jáde báyìí o, ká lò ó lórí àwọn ọ̀tá tó ti gbẹ̀yìn kùlé káwa mọ́ báyìí, kí omi kó má bàa ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Kábíyèsí àrólé Oòduà, Ọ̀ọ̀nìrìṣà Ọ̀jájá pọ̀ tẹ̀mọ́lẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, Ọ̀jájá the second, ìyẹn Ọ̀ọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kábíyèsí ló máa ń ké tantan tó ránṣẹ́ sí àwọn akẹgbẹ́, ìyẹn àwọn orí adé tó wà káàkiri ilẹ̀ Yorùbá, wípé níbi tí ojú ogun lè dé báyìí, àsìkò ti tó kí gbogbo ọmọ Yorùbá kan fi máa ṣọ̀kan, pàápàá gbogbo àwọn ọba, kí wọ́n sì gbé agbára ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá kan gbé jáde lórí àwọn afẹ̀míṣòfò tí wọ́n ti wá fẹ́ máa wọ ilẹ̀ Yorùbá láti máa ṣiṣẹ́ ibi lásìkò yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń dojúrú láti bí ọdún 10 12 sẹ́yìn sí ni àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní bandit ni wọ́n máa ti gbógun ṣé tẹ́lẹ̀. Àwọn alákatakítí ẹ̀sìn tó fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di tẹlẹ́sìn Islam nìkan, ìyẹn àwọn ẹgbẹ́ bíi Boko Haram, ISWAP àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ń da Nàìjíríà láàmú, tó sì jẹ́ pé apá òkè ọ̀yà, ìyẹn ilẹ̀ Haúsá náà ti ń ṣiṣẹ́ jù. Ṣùgbọ́n ní báyìí, àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní bandit, àwọn ò jà fún ẹ̀sìn Islam àbẹ́sìn kankan tiwọn o. Ẹni wọn bá rí náà ń jí gbé, ẹni wọn bá sì rí ní ń pa tiwọn. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn òwà tó máa ṣiṣẹ́ wọn nìkan lè Haúsá, wọ́n ti wá ń ṣe dé ilẹ̀ Yorùbá náà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣùgbọ́n èyí tó di ariwo jù, tó jẹ́ kí ojú wà lára gbogbo ilẹ̀ Yorùbá, tó sì di nǹkan ńlá ní ti àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí àwọn báńdíìtì tí wọ́n jí kó ní iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà lábúlé kan tó ń pè ní Ahoro Ẹ̀ṣẹ̀lẹ̀ àti abúlé Yáwọ́tà níbi ìjọba ìbílẹ̀ Oríire ìyọnú ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti jí olùkọ́ bíi 7 àti akẹ́kọ̀ọ́ 39 ìdájú wọn gbé wọnú igbó lọ, tó sì jẹ́ pé dàsìkò tí à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí ni wọn kò tí ì rí àwọn èèyàn náà, wọn ò tí ì rí wọn gbà sílẹ̀. Eléyìí ni ó jẹ́ kí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, kí bàbá náà kó náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Nínú ọ̀rọ̀ tí kábíyèsí sọ lásìkò tí ọdún Ifá tó wáyé káàkiri àgbáyé èyí tí wọ́n ṣe ní ìlú Ilé-Ifẹ̀, ẹni kábíyèsí jẹ́ kó di mọ̀ pé nǹkan ìbànújẹ́ pátápátá gbà nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ó ní èèmọ̀ ńlá ló tẹ̀yìn wọ́ ilẹ̀ Yorùbá ní ara pẹ̀lú bí wọ́n ṣe ń jí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ gbé. Ṣùgbọ́n kábíyèsí wá jẹ́ kó di mọ̀ pé àá kí àgbàdo tó dáyé, nǹkan kan ṣáà lẹ́yẹ ń jẹ. Ó ní àwọn agbára ìṣẹ̀ǹbáyé táwọn bàbá wa ń lò nílẹ̀ Yorùbá, kábíyèsí ló sì wà, àwọn agbára náà ò tí ì parẹ́, kò sì tí ì bàjẹ́. Fún ìdí èyí, kábíyèsí ní kí gbogbo ọba káàkiri ilẹ̀ Yorùbá kan gbé àwọn agbára jáde láti fi kojú àwọn afẹ̀míṣòfò yìí àti láti fi lé wọn kúrò ní ilẹ̀ Yorùbá pátápátá.